Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ó ṣe kábíyèsí ọba tó tó bí ẹrọ ọba rẹ̀ bí oṣù. Àrólé Odùduwà Ọ̀jájá ti dé ọba Adéyẹyè o. A kì í fi iṣẹ́ ìgbọ̀nsẹ̀ rọ́pò ẹni Ọ̀jájá fúnra rẹ̀ ní ènìyàn. Kábíyèsí ọba tó tó bí ẹrọ ọba rẹ̀ bí oṣù. Àrólé Odùduwà Ọ̀jájá ti dé ọba Adéyẹyè o. Alábàbí lọ́ba ń pa Àkàndé bá Bátúndé. Kábíyèsí òkú sí ọkọ̀ mẹ́ríà mi Ọ̀jájá. Àmọ́ kàmákò mi nílùú Kogi. Ọkọ̀ bẹ́ẹ̀ ló ń kẹ́ mi ọmọba. Lókè màdé mi ìlú yìí. Ìyẹn ọmọ nífẹ̀ẹ́ àbúrẹ́. Ọkọ̀ àṣẹ mi Ọ̀jájá. Aláìlúwa mi ọkọ tèmi tọpẹ́. Ọkọ tèmi sàfẹ́ àtẹ̀mí. Ọkọ Fọláṣadé òkàrè Ọ̀jájá. Àròlé Odùduwà. Alábàáfin lọ́ba Àkàndé bá Bátúndé. Torí ọba mò ń ṣe kọ́ńdúkọ́ńdú. Ọba tó ní lẹ́yìn ká ṣe parí. Ọ̀jájá Ògúnwùsì mi. Ògúnwùsì ọba o, ọba o. Ẹ sọ fún wọn nílé alára, ẹ sọ nílé àjẹrò. Àrólé Odùduwà Ọ̀jájá ti dé, ọba Adéyẹyè o. Èmùrè olómi méjì. Ọba lọ́wọ́lé, ẹnjìnìá ṣẹ́ẹ̀kù alówólé. Ọmọ òpè, òpó bí irun rẹ̀, omi méjèèjì lẹ́ẹ̀mú rẹ̀. Kò tẹ̀kọ̀ mọ́lẹ̀ pọ̀ ní ìmù. Àwọn àròlé Odùduwà ọba. Ọba òkú sọ́wọ́ ṣẹ̀kẹ̀rẹ̀ àkọ́kọ́ òun là ń jọ ní ọba. Ṣẹ̀kẹ̀rẹ̀ àkọ́kọ́